Èyí nìdí tí Mákindé, Fáyẹmí, Oyinlọ́lá fi ṣàbẹ̀wò sí Ọbànjọ́ làbẹ́òkúta. Láti lè wọlé ìdìbò gẹ́gẹ́ bíi ààrẹ Nàìjíríà, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ẹnjinnìá Olúwaṣèyí Mákindè ti sá tó ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, Olóyè Olúṣẹ́gun Ọbànjọ́ lọ. Gẹ́gẹ́ bí Aláròye tuntun ṣe gbọ́, láàárọ̀ ọjọ́ Àìkú Sannde ọjọ́ 2 oṣù kẹjọ ọdún 2026 yìí ni wọ́n ṣèpàdé nínú ilé gogoro tí Olóyè Ọbànjọ́ kọ́ sínú ọgbà iléeṣẹ́ rẹ̀ tó pè ní Olúṣẹ́gun Ọbànjọ́ Presidential Library (OOPL) tó wà ládùúgbò Òkè-Mòsàn nílùú Àbẹ́òkúta tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ogun. Kò sí oníròyìn tó gbọ́ nípa ìpàdé wọn ọ̀hún ti tẹ́lẹ̀, àfìgbà tí Mákindè fúnra rẹ̀ kéde ìgbésẹ̀ náà lórí ìkànnì ẹ̀rọ ayélujára rẹ̀. Kì í ṣe Mákindè nìkan ló rìnrìn-àjò náà. Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọmọọba Ọlágúnsọ̀yé Òyìnlọ́lá pẹ̀lú Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí tí í ṣe gómìnà tẹ́lẹ̀ lẹ́kìtì nígbà kan náà kọ́wọ̀ọ́-rìn pẹ̀lú wọn. Gẹ́gẹ́ bó ṣe kọ ọ́ sí ìkànnì ayélujára rẹ̀, GSM sọ pé, "Lónìí, a ṣàbẹ̀wò sí Ọlọ́lá jùlọ Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ làbẹ́òkúta nípa ètò òṣèlú Nàìjíríà, pàápàá ìdìbò ọdún 2027 la sọ̀rọ̀ lé lórí. A dúpẹ́ lọ́wọ́ bàbá fún ìmọ̀ràn wọn ní irú àsìkò tó ṣe pàtàkì báyìí nínú ìtàn orílẹ̀-èdè wa." Bó tilẹ̀ jẹ́ pé kò ṣàlàyé ohun tí wọ́n sọ nínú ìpàdé ọ̀hún gan-an, ìgbàgbọ́ ọ̀pọ̀ èèyàn ni pé àbẹ̀wò náà kò ṣẹ̀yìn akitiyan láti wọlé ìdìbò ààrẹ tó ń bọ̀ nínú oṣù kejì ọdún 2027. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí lẹ́gbẹ́ òṣèlú APM fà kalẹ̀ gẹ́gẹ́ bíi olùdíje fún ipò ààrẹ nínú ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí. Tí Ọ̀mọ̀wé Fáyẹmí tó pẹ̀lú wọn nínú ìrìnàjò yìí ló ya ọ̀pọ̀ èèyàn lẹ́nu, nítorí ọmọ ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n mọ̀ ọ́n sí, kò sì lè ṣàtìlẹ́yìn fún ẹni tó ń dupò ta ko Ààrẹ Bọ́lá Tinubu. Ṣùgbọ́n àwọn tó mọ bó ṣe ń lọ sọ pé ibi tí ọkùnrin gómìnà tẹ́lẹ̀ lẹ́kìtì yìí dojúkọ gan-an ló ń lọ, nítorí àwọn ọ̀rọ̀ tó ń sọ nípa ìjọba Tinubu lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò jọ tẹni tó gba ti aṣíwájú mọ́ rárá. Bó bá sì rí ẹni tó ṣetán láti lé bàbá náà kúrò nípò ààrẹ, kò sí ohun tí kò lè ṣe láti ṣàtìlẹ́yìn fún olúwa rẹ̀. Wọ́n ní ìdí tó ṣe tẹ̀lé Mákindè lọ sọ́dọ̀ Ọbànjọ́ nìyẹn.